Rí ẹ̀jẹ̀ Jésù, kò sí ìkankan bẹ́ẹ̀, ló wà ń bẹ́ẹ̀ o. Christian lè mọ̀ fẹ́ gbọ́, ó dẹ̀ máa jọ àtakò. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Wàláhì, bó ṣe rí nìyẹn, kò sí nǹkan bẹ́ẹ̀. Màá dẹ̀ mẹ́rin mi wá, torí ẹ̀jẹ̀ Jésù yìí gangan òun ló wà lára tí mo fi gba ìsìlámù.
Allahu Akbar.
Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ní 2012, no, 2013, a fẹ́ ṣe youth program nínú ìjọ Redeem wa lọ́dún náà lọ. Èmi dẹ̀ ní youth pastor ní branch ọ̀dọ̀ mi. Redeem yẹn, ó wà ní à ń pe àdúgbò yẹn ní Ìdífì. Orúkọ parish wa ní Blessing Arena. Ẹni bá sọ pé rọ́ ni, o lè lọ bẹ̀ kó lọ wádìí o. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Èmi wá délé lọ́jọ́ náà, èmi wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn verses of the Bible tí màá fi dá àwọn youth lẹ́kọ̀ọ́ ní youth conference tá a fẹ́ ṣe. Bí mo ṣe débẹ̀ lọ́jọ́ náà, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ka Bible, mo bá lọ síbi orí pé Jésù wá kú fẹ́ṣẹ̀ wa, ó ti wá gbà wá lẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Nígbà tí mo dé bẹ́ẹ̀ tí mo kà á, mo wá rí èèmọ̀ ní ọjọ́ tá à ń sọ yìí. Mo sì rí báyìí, orí mi dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ah, bí mo ṣe rí lọ́jọ́ náà, ara mi ò balẹ̀. Mo dẹ̀ gbé Báíbù mi, mo dẹ̀ gbéra, mo gbalé senior pastor wa lọ. Mo bá délé senior pastor wa tá a nígbàgbọ́ báwo ló máa kó adọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ ọ̀dájọ́ níwájú Jésù. Mo bá ní, "My pastor, ẹ bá mi wo verse yìí, kí ní ti dàrú mọ́ mi lójú o, kí ni tó ṣẹlẹ̀? Màá mú wá o, màá mẹ́rẹ̀ẹ́ wá o." Ìgbà tí pastor mi máa sọ fún mi, ó ní, "Brother Johnson, I will see you later." Ah, later in tí mo gbé gbàgbọ́ lé lórí, tí mo gbà pé tí n bá kú màá dọmọ paradíṣe, lẹ fẹ́ ṣàlàyé fún mi later. Ah, hey, wàhálà dé. Mo bá délé lọ́jọ́ yẹn, mi ò lè sùn gbádùn, torí tí mo rí lọ́jọ́ náà in tó lágbára gan ni o. Ṣé rí tí mo ń sọ yìí, tá a bá ti lè nullify ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Christianity, wàhálà, kò sí ti ń jẹ́ Christianity rárá.
Owó nìyẹn.
Torí tí Christianity gbé gbàgbọ́ lé lórí nù.
Wọ́n bèèsì lé lórí nǹkan nù.
Ṣe pé ó máa wá lé kẹ́ ẹ wá jáde ká sọ pé nǹkan gbé gbàgbọ́ lé lórí ẹ̀ kò rí bẹ́ẹ̀, irọ́ ló wà ń bẹ́ẹ̀. Ṣe pé wọ́n lè pààyàn torí ẹ̀? Abẹ́ ẹ̀mọ̀ ni kéèyàn jáde sí wọ́n ní à àṣírí yìí ti tú, ẹ̀yin mùsùlùmí, òpó márààrún tẹ̀ ń kí yẹn, àṣekò tí ẹ̀ sẹ́ẹ̀rí ẹ̀ nínú Kùránì, àṣírọ́lẹ̀ tí ẹ̀ ń pa, àṣekò tí ẹ̀ kò síbi tí Kùránì ti ní ẹ kírun, àṣẹ kan parọ́ ni. Ó wá sí Kùránì fún wa tóòtọ́, ó wá mú ẹ̀rí ẹ̀ wá, á dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹjọ́ sáà nífẹ̀ẹ́ sí ilẹ̀ sáà máa ṣe ìsìláàmù lọ. Ó fi ẹ̀pẹ́ tábàlà fẹ́ máa ṣe lọ, irọ́ là ń ṣe nìyẹn, torí ohun tá à ń ṣe ò lẹ́rìí mọ́. Ẹ gbọ́ mi yé? Bọ̀ ó máa ń nira fọ́pọ̀lọpọ̀ láti tẹ̀lé, torí ẹlòmíì ti jinlẹ̀ sínú ẹ̀. Lèmi sì máa sọ wípé ọkàn rẹ ni ó dù mọ́ dù wípé bàbá mi jẹ́ kírísítẹ́nì, ìyá mi jẹ́ kírísítẹ́nì, ẹ pásítọ̀ mi kírísítẹ́nì, tó ti ń lọ ṣọ́ọ̀ṣì tipẹ́. Irọ́ o.
Àbí pásọ̀ mi dáa.
Ìyẹn kọ́ ló máa gbà ọ́ là níwájú Ọlọ́run o.
Nǹkan Ọlọ́run.
Tó bá di ní ọjọ́ ọ̀dájọ́, tó bá padà wá rí pé gbogbo tá à ń sọ fún tá à ń sọ yìí tí mo máa mẹ́rin wá ń sí pé irọ́ ló wà ń di ẹ̀, wàá jẹ́ ìyà lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Abátúndé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday ní workers meeting, àwa tá a dẹ̀ jẹ́ Redeem, àwa tá a bá jẹ́ workers nínú church, aago 6 láti máa ń dé church, aago 6 ni. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
A ṣe service níwọ̀n bá ráńpẹ́ láàrin àwọn workers. Pásítọ̀ wa, wọ́n á bá wa sọ̀rọ̀, wọ́n á dá lẹ́kọ̀ọ́ iṣẹ́ usher, iṣẹ́ ẹgbẹ́ akọrin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí ń tọ́jú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ lórí sísá. Nígbà tí pásítọ̀ wa tún wá ṣe bẹ́ẹ̀ tán, mo bá wò pé àárín workers la wà yìí, ẹ jẹ́ n tún wá béèrè ìbéèrè yìí lọ́wọ́ pásítọ̀, kí pásítọ̀ wa lè ṣàlàyé ẹ̀ fún wa, torí ìjọ́ tí àwa náà bá lọ síta, tá a bá lọ ṣe wàásù, tí a bá rí ẹlòmíì tó bá béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wa, ká lè mọ tá a fi ṣe kí ni o, tá a fi dẹ́ni yẹn lóhùn.